Jẹ́ ká lè máa tẹ̀ lọ́rọ̀ náà. Ṣe wá ní àpẹẹrẹ rere ní orúkọ Jésù Olúwa wa. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ tó ga jùlọ. Ẹ̀kọ́ tó ga jùlọ. Ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe philosophy o. Ẹ̀yin ọ̀mọ̀wé tẹ́ ń gbọ́rọ̀ yìí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ń gbọ́rọ̀ yìí, ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe psychology o. Ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe sociology. Gbogbo àwọn ẹ̀kọ́ tí mò ń sọ yìí, wọ́n ń kọ́ nílé ìwé gíga yunifásitì. Ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe physiology, kì í ṣe classics and linguistics. Kódà tí a bá wọnú ẹ̀mí pàápàá, ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe theology, kì í ṣe Christology. Gbogbo àwọn eléyìí ni wọ́n ń kọ́ nílé ẹ̀kọ́ Bíbélì. Kì í ṣe pneumatology, kì í ṣe demonology, kì í dẹ̀ ń ṣe eschatology. Ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe èyí tí ò ń kọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ẹ̀kọ́ tó ga jùlọ kì í ṣe èyí tá à ń kọ́ ọ ní church, ní Bible study. Ẹ̀kọ́ tó ga jùlọ ó ní ẹ̀kọ́ tí ìgbésí ayé rẹ ń gbé jáde, ẹ̀kọ́ tí àwọn èèyàn ń rí mọ́ ọ, tí wọ́n ń rí mọ́ ọ, ohun tí wọ́n mọ̀ mọ́ ọ, ohun tí ayé ń ká mọ́ ọ lọ́wọ́. Ẹ̀kọ́ tó ga jùlọ ní àwọn nǹkan tí ò ń ṣe, ìwà tó ń hù, ìgbésẹ̀ tó ń gbé, ohun tí ayé ń kọ́ lára rẹ. Ìṣe àwọn Àpọ́stélì orí 1 ẹsẹ̀ 1. Tìófílù, ìhìn ìṣáájú ni mo ti rò ní ti ohun gbogbo tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe àti sí í kọ́. Ohun tí Jésù ń ṣe, ẹ fọkàn sí o, tó sì ń kọ́ ẹlòmíràn. Kì í ṣe pé ọ̀gbọ́rọ̀ Ọlọ́run, kì í ṣe pé ọ̀kẹ́kọ̀ọ́, kì í ṣe pé o mọ ń tọ́ da ọ̀tẹ̀lé ni. Ìwọ lọ fẹ́ jẹ̀bi ọ̀rọ̀ ẹ̀yin ará. Ohun tí Jésù bẹ̀rẹ̀ sí í ṣe, ọkọ̀ọ̀kọ́ ń ṣe kó tó máa kó àwọn èèyàn. Jésù ní àpẹẹrẹ rere tó ga jùlọ. Ìwà rẹ ṣe pàtàkì sí Ọlọ́run àti sí ènìyàn ju ìwàásù rẹ lọ o. Ó lè má lè fi ìwàásù jèrè ọkàn ènìyàn, ó lè fi ìwà rẹ jèrè rẹ̀. Ẹ̀yin tọkọ yín ò gbàgbọ́, ìwà yín lọ́lọ́run fẹ́ kẹ́ ẹ fi jèrè ọkọ yín. Pétérù kìíní orí 3 ẹsẹ̀ 1. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín, pé bí ẹnikẹ́ni bá tilẹ̀ ń ṣe àìgbọràn sí ọ̀rọ̀ náà, kí a lè jèrè wọn láì sọ̀rọ̀ nípa ìwà, kì í ṣe nípa ìwàásù, nípa ìwà àwọn aya wọn. Láyé ọkọ rẹ ò ní gba ń tọ́ gbà, àyàfi tó bá rí ń tọ́ gbà lára ẹ̀. Láyé ọkọ yín ò ní gbọ́ ìwàásù yín, ẹ̀yin aya tẹ́ ń gbọ́ mi, àyàfi tí wàásù yẹn bá hàn nínú ìwà yín. Ìwàásù rẹ kọ́ láyé fẹ́ gbọ́ o, ìwà rẹ ni wọ́n fẹ́ wò. Kọ́ríńtì kejì orí 3, ó rí pé mò ń sọ̀rọ̀ nǹkan kan kó lè wọ inú ẹ̀ dáadáa. Mọ́kẹ́sẹ̀ kejì àti ìkẹta, Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ kejì àti ìkẹta. Ẹ̀yin ni ìwé wa tí a ti kọ sí wa lé ọkàn, tí gbogbo èèyàn ti mọ̀, tí wọ́n sì ti kà, wọ́n dá ọmọ ládùúgbò yín. Wo, wọ́n ń kà ọ́ bí ìwé, bí lẹ́tà. Sọ níbi tó ń gbé yẹn, ìwọ la aṣojú ìjọ, aṣojú ìjọ yín ládùúgbò yín, lẹ́ẹ̀dẹ̀ yín, nínú ilé yín. Ntọ́ ọba ń ṣe náà gbà pé à ń kọ́ ọ.
Lẹ́ẹ̀fì rẹ lòmíì ń gbọ́ ọba sí wa hù nígbà tí aláìgbàgbọ́ tí ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì ọba sọ̀rọ̀ wá ní ṣé n tí ń kọ́ ń ṣọ́ọ̀ṣì yín nù, ṣé n tá a wá kọ́ ń nu? Nígbà tó bá ń kanra bí ajá eléèkú, ṣé n tá a kọ́ ọ nu? Nígbà tí ọba fún aṣọ bọ́kọ ẹ lọ́rùn, ṣé n tá a kọ́ ọ nu? Nígbà tó bá sọ̀gbà tí olóòyì síyàwó rẹ, tíyàwó rẹ fẹ̀yìn tó fẹ̀yìn balẹ̀ pẹ́ẹ́, ṣé n tá a kọ́ ọ nu? Nígbà tó bá na ọmọ títí abáninamọ́ fi ń gbà mọ́ ọ lọ́wọ́, tó na ọmọ rẹ tó dákú, táwọn aláìgbàgbọ́ sọ pé ṣé ìṣe ìwọ ló bímọ yìí ni, àbí ìṣe ìwọ lọ lọ́mọ yìí ni, ṣé n ta wa kọ́ ọ nù? Kí ló dé tẹ̀ ń sọ lọ́n lẹ́nu gan-an? Bóòlù ayé ẹ ṣe rí báyìí gan-an? Ọ̀dẹ̀ gbé aago, ọ̀dẹ̀ gbé Bíbélì, ọ̀sọ́pọ̀ lọ evangelism. Ayé ti rí ọ, wọ́n à ní gbọ́n tó ń wí, wọ́n mọ̀ ọ́ dáadáa. Ẹsẹ̀ kẹta. Bí a ti fi yín hàn pé ìwé Kristi ni yín tí a ń ṣe ìránṣẹ́ fún, kì í ṣe èyí tí a fi tàdáwà kọ, íǹkì ló ń jẹ́ tàdáwà, bí kò ṣe ẹ̀mí Ọlọ́run alààyè, kì í ṣe nínú tábìlì òkúta, bí kò ṣe nínú tábìlì ọkàn ènìyàn. Gbọ́, pòfẹ́sọ̀ tó lọ́pọlọ tí ò níwà, agbárí lásán lóní. Àgbà tí ò lè tó lé, àgbà àyà ni, àdàgbà mọ́ kú ò lárògbó. Kódà bá ọ̀bà gbọ́rọ̀ Ọlọ́run tó bá ń dàgbọ́, yẹ kí àgbà gan gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. Àgbà máa gba nǹkan lọ́wọ́ èèyàn ni. Ẹlòmíì ìpàtà tó wà láyé ẹ̀ láti kékeré lọ bá dàgbà. Lẹ́ẹ̀fì máa rí àwọn àgbàlagbà tó bọ̀rọ̀ alẹ̀ gáràjì tó máa bọ́mọdé jà. Dánidání ìbánilágbàlagbà láti kékeré ní ti báni lọ. Tó bá dẹ̀ jogún ìwà burúkú, ìwà àgbàyà, ìwà ránunrànun, òní lọ́lọ́run ọgbà kúrò nínú ayé ẹ. Torí ẹlòmíì òrógùn rẹ jẹ́. Tí wọ́n bá pè níjàmbá ni à ṣé yẹ tó bá mọ dádì mi ni, dádì mi mo fi yẹn jọ o, ah dádì mi ògbójúlóògùn kọ́ máa jẹ́ nkò. Alright, ṣé nǹkan rẹ ló fi jọ dádì ẹ yẹn? Tọkọ mi bá ń fọ máa fọwọ́ bọ ìyàwó ẹ̀ lórí pé ah wọ́n ariwo ẹ ti gbọ́dọ̀ ariwo mi lè yàrá ọ̀pọ̀ ọmọ mọ́ mi kọ́ bí mọ́ mi ṣe pariwo nu bá a ṣe pariwo náà ti àná orí mi láláriwo tó fẹ́ mi. N tó fi jọ máa rẹ ò dáa. Gbogbo ẹni tó jogún ogun, tó jogún ègún tó sì mọ̀, lórúkọ Jésù ọ̀pá rẹ̀ nu ayé ẹ lónìí. Ìwà la fi mẹ́ńtọ́ lẹ́kọ̀ọ́, kì í ṣe ìwé téèyàn kà. Wọ́n wù ẹlòmíì báyìí, wọ́n ní ah aláìlẹ́kọ̀ọ́ lọmọ yìí, ó lè wà yunifásitì o. Bóun ni ẹ ṣe pè láláìlẹ́kọ̀ọ́ nígbà tí ó kí àgbàlagbà, ọkàn bẹ́ǹdì lásán, orí lásán lọ́bẹ̀ fún àgbàlagbà tó tẹ́gbẹ́ bá bẹ́ẹ̀. Ìyá wa wò pé aláìlẹ́kọ̀ọ́ lọmọ yìí. Tí wọ́n mọ̀ pé tí wọ́n bá ń sọ sí ọ, wọ́n ó tún máa fọ̀rọ̀ ránṣẹ́ lé nínú tí wọ́n bá ń sọ sí ọ. Wọ́n ní ẹ̀ ẹ̀ tẹ́ bá rọ́mọ tó ti léere wá, yóò hàn lára ẹ̀. Ìgbà yẹn náà máa tírèsì ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ, wọ́n máa tírèsì ẹ lọ sọ́dọ̀ yẹ. Paríparí tó burú jù ń bẹ̀ ò ní pé kọ́ máa tírèsì ẹ lọ ṣọ́ọ̀ṣì. Ló fi jẹ́ pé tẹ́nìkan bá ṣe tí ọ̀dà kan níta yí ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ ni pé ṣọ́ọ̀ṣì bó lẹ́yìn lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo bá ń sọ̀rọ̀ nígbà kan lórí ọ̀ràn tí ṣọ́ọ̀ṣì dá. Ẹ má jẹ́ ṣọ́ọ̀ṣì wọ́n dáràn lọ́wọ́ ayé. Ìwà yín lè mújọ kún, ìwà yín lè mújọ fà. Bẹ́ẹ̀ nìkan bá ń wá ṣọ́ọ̀ṣì dáadáa tẹ́lẹ̀, ó lè kàgbá kó rí edé tí ò ní jẹ́ kó wá ṣọ́ọ̀ṣì mọ́ látọwọ́ ọmọ ìjọ mi. Ẹ̀kọ́ tó ga jùlọ ó ń làpẹrẹ tó fi ń lélẹ̀ tẹ́lòmíì rí báyìí. Má sọ fún mi o pọ̀ ọmọ ọ̀rọ̀ Ọlọ́run tí ọ̀rọ̀ tó mọ̀ yẹn tí ò bá ti tún ìwà ẹ̀ ṣe, má sọ̀rọ̀ kankan, má wá súnmọ́. Tí ayé rí ọba ti yí padà, kọjá pé ntọ́ ń sọ fáwọn èèyàn wọ́n rí láyé ẹ̀, má sọ̀rọ̀ máa yí òní gbọ́, ọkàn waste time ara rẹ ni. Àpẹẹrẹ example la fi ń kọ́ ọ̀yàn lẹ́kọ̀ọ́ tó fẹsẹ̀ múlẹ̀ téèyàn ò ní gbàgbé láéláé. Sórí ọ̀rọ̀ ayé kì í ṣe tíọ́rì o, kì í ṣe tíọ́rì o, kì í ṣe tá nǹkan ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ agbọ́rọ̀ church, ọjọ́ mi la fi wá ṣọ́ọ̀ṣì, tí ṣọ́ọ̀ṣì là ń gbé ni. Ṣebí ṣọ́ọ̀ṣì tá a wá, a fẹ́ àwa kọ́ ọ̀rọ̀ tí ó yí ìwà wa padà tá a fi mọ bó ṣe yẹ ká hùwà nínú ayé ni.
Kì í ṣe ṣọ́ọ̀ṣì láti ń practice ìgbàgbọ́, inú ayé ni. Afẹ́fẹ́ mọ̀rú èèyàn tó jẹ́ bọ́yọ̀ lẹ́kọ̀ọ́ àbọ̀ lẹ́kọ̀ọ́, àwọ̀ àwọ̀ ẹ̀dẹ̀ yín, abẹ́ lọ́wọ́ ọkọ rẹ, abẹ́ lọ́wọ́ ìyàwó ẹ, sọ́kọ ẹ lẹ́kọ̀ọ́, abẹ́ lọ́wọ́ àwọn ọmọ rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá wà ní church báyìí sí là máa ń fi ìwà pamọ́. Ta ló lè fọ́ ìyàwó ẹ̀ létí wájú Olúwa? Kò sí. Ṣùgbọ́n ìgbà títí ìyàwó ẹlòmíì gan ọ̀jẹ̀ ìgbà tí ọ̀rọ̀ ní ń jẹ́. Àwọn ọ̀rọ̀ kọ̀bá kò gbé, ọ̀rọ̀ tí etí ikún gbọ́njò ní tí etí ikún di lọ́kọ́ mi sọ sí ìyàwó ẹ̀ lójoojúmọ́ tí òmùnú ìyàwó ẹ̀ dùn. Ó sì ń ṣe Sunday school teacher. Ọmọ wọná, ọmọ wọná. Pásítọ̀ mi dá lórí pẹpẹ tí máa ń wàásù báyìí, àná tí wọ́n máa flow. Ẹ lọ bẹ́ẹ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀rú ẹ̀ ń tọ́jẹ́ ńlé. Bó ti máa sọ fẹ́yìn ọ̀dọ́, ó gbóná, ó gbóná, orí ló gbóná ní àbọ̀kàn. Sọ́ra rẹ o, kọ́ ọ má lọ kú ọwọ́. Ẹ̀ńtọ́ Ọlọ́run ń lò ó lè ya bó o rán nù lé. Ẹni tí àwọn èèyàn ń pọ́n létí sọ pé èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run, ṣe bí sọ́ọ̀sì ló ti jẹ́ èèyàn Ọlọ́run. Ẹ ń bá fẹ́ bọ̀rọ̀ kìnìún tẹ́ kó jíire ní ẹ̀là kọ́kọ́ wọ ẹni tó tẹ́ kó wọ aṣọ tó ìbora. Testimony tó ga jùlọ ọ̀dọ̀ ẹ tó súnmọ́ jù láti gbọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, gbogbo ẹ̀kọ́ tá a bá kọ́ yàn tí ó bá wọnú ẹ̀, a gbọ́dọ̀ fún ní example. Gbogbo àwọn ọ̀gá aṣẹ́ tí wọ́n ń kọ́ àwọn èèyàn ṣẹ́ ń bí, kì í ṣe pé nígbà tẹ́mi ọkọ̀ mọ́tò, ẹni tọ́kọ́ mọ́tò ọkọ́kọ́ ṣàlàyé fún mi, àjọ wọnú mọ́tò ní ó jókòó wájú, èmi náà jókòó tí ó ní máa wò bó ń ṣe ṣe. Bá a ṣe kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nù. Experiment, practical, the whole practice tí wọ́n pè lẹ́kọ̀ọ́ nìyẹn o. Ayé lè gbàgbé ìwàásù rẹ, ṣùgbọ́n wọn ò ní gbàgbé ìwà ẹ. Ọgbọ́n á gbàgbé ìwàásù ẹ, ṣùgbọ́n ìwà rẹ ò ṣe é gbàgbé o. Ayé lè gbàgbé ntí ọsọ, wọn à ní gbàgbọ́, wọn à ní gbàgbé ntó ṣe, ntó sì ṣe ó ní àgbà ntó ń sọ. Kí ni Timothy kìíní orí 4 ẹsẹ̀ 12 sọ? Timothy kìíní, màá kà á fún ọ láti bí orí 4. Káka máa lọ ṣọ́ọ̀ṣì káyé èèyàn mọ́ change, ṣé nǹkan rí nu? Ọlọ́mọdé aṣọ́rí burúkú má dẹ̀ sọ pé nìkan ni ló kó bẹ́ẹ̀. Tí wàá rí ọba ti change wo, tọ́wọ́n bá sọ̀rọ̀ èèyàn ayé kò sẹ́ńtì ọ̀sọ̀rọ̀ ẹ̀. So ti gbọ́ bọ́ ọba ṣe rí làwọn èèyàn ó ṣe rí sí ọ. Tọ́ bá ń kanra, tọ́ jẹ́ pé kọ̀sẹ́ńtọ́ máa gbé gbá gbé, kọ̀sẹ́ńtọ́ máa wó gbé wájú ẹ̀, ó lé lọ́rẹ̀ẹ́. Ẹ̀rín lágbára ní kodò lọ́nà kankan bẹ́ẹ̀lì. Àwọn SU kan wà tá a máa rí láyé àtijọ́. SU làwọn máa pè wọ́n gbà táwọn ò tí ì gbàgbọ́. Wọn ì kíyàn mo kí wọn ò ní dáhùn. Wọ́n sọ mọ́ débi pé wọn ò lè bá ẹlẹ́sẹ̀ pa nǹkan kan pọ̀ láyé. Jésù tí a sì gbà, òun bá ẹlẹ́sẹ̀ jẹun, ó ń fa ẹlẹ́sẹ̀ mọ́ra kí wọ́n lè wá sínú gbàlà. Ìwọ lọ mọ́ jù láyé, ẹni mímọ́ jùlọ, ọmọ jáńgẹ́lì lọ. Débi pé bí a sẹ́ńtì kí ìyàn ni ó wàásù fún yàn. Ẹlòmíì gan ọjọ́ tí tiẹ̀ tó bá inú ara ẹ̀ bá túká díẹ̀, tí wọ́n bá kí tó bá dáhùn, ẹ dáhùn lónìí, Olúwo ṣé o, Olúwo ṣé o, ajẹ́ pé tí ń ṣe ń ti sanu o, Olúwo ṣé o, ẹ dá mi lónìí lónìí. Bá a kan ṣe rí nìyẹn. Àní kí ni ń ṣe ọ́tọ̀ sọ́hun? Tọ́pọ̀ aláìgbàgbọ́ òsì bóun ṣe, wọn òsì bóun ṣe lè sọ̀rọ̀. Àní kí ló wàhálà tó bẹ̀rẹ̀ nu? Kí ni ń ṣe ọ́tọ̀ sọ́hun? Ara tí ìdí àmọ́ dá lò náà nù. Ẹ lọ́rọ̀ rí lẹ́nu. Àti ní ẹ wá sọ̀rọ̀ sí wa kẹ́ ẹ wá gbọ́ ọ̀rọ̀ gidi. Ẹ wọ́n tó ń gbọ́ ọ̀rọ̀ gidi sáyé ẹ change. Ọ̀rọ̀ gidi tí wọ́n gbọ́ sọ sáyé ẹ di gidi. Timothy kìíní orí 4. Ó dùn mí tí ìjọ sọ ògo rẹ̀ nínú ayé. Bẹ́yìn ọmọ ìjọ náà ni. Àwọn ọmọ ìjọ la jẹ́ kógo ọ̀sọ́nù mọ́ church lọ́wọ́ náà. Tí wọ́n bá sọ pé ẹnìkan ọmọ Ọlọ́run ni, tẹ́ ẹ bá débẹ̀ ẹ mọ̀ pọ̀ ọmọ Ọlọ́run lóòótọ́ látijọ́ nìyẹn. Tí wọ́n bá pẹ́ ẹnìkan lè yan Ọlọ́run, èèyàn Ọlọ́run ni. Wọ́n jẹ́ pé àwọn pásítọ̀ wokowoko wọ́n ti sọ ṣọ́ọ̀ṣì ní wọ́n ran wọ́n rán. Sẹ́ńtọ́ jẹ́ pé torí owó, torí tí ó jẹ ló ṣe dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Ṣé yẹn sọ̀rọ̀ gidi tí ó yí ayé àwọn èèyàn padà? Mi mọ̀ bọ́ yẹ gbọ́ nípa pásítọ̀ kan tí tọ́lọ́hùn ṣe ṣọ́ọ̀ṣì mọ́, tọ́ lọ tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì pa kó tó di pé àwọn ọmọ ìjọ dé láàárọ̀ ṣọ́ọ̀ṣì tilẹ̀kùn ṣọ́ọ̀ṣì ó ti lọ, ó ti sá lọ. Nígbà tó máa wádìí ó ní òun ò fẹ́ ṣe ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀.
Ó ní àtijẹ àti mu lọ́jẹ́ kó wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì pé à tóun bá dẹ̀ sí ṣọ́ọ̀ṣì o, àwọn ọmọ ìjọ máa dá ìdá mẹ́wàá, wọn dẹ̀ máa dọ́ ó lòun fi manage, ó lòun fi ṣọ́ọ̀ṣì manage nígbà jẹ́ pé tí gbogbo àwọn ẹgbẹ́ òun ṣe nìyẹn. Ó ní ṣùgbọ́n òun ta tẹ́tẹ́ kan, òun sì ti jẹ. Ó ní owó tóun sì jẹ, ó ń lọ bí 100 million. Ó nígbà tóun ti jẹ owó tó tóun owó tó tóun ṣe nǹkan láyé, tóun ta tẹ́tẹ́ tóun ti jẹ yẹn, ó ní kí lòun tó fẹ́ fi ṣọ́ọ̀ṣì, ó lòun ò lè rówó eléyìí ṣọ́ọ̀ṣì. Ìwọ̀nba owó lòun rí nínú ṣọ́ọ̀ṣì, òun ò sì ṣe ṣọ́ọ̀ṣì mọ́ torí pé kì í ṣe pé Ọlọ́run ló lòun wá dá ṣọ́ọ̀ṣì lẹ́tẹ̀lẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kí lẹ fẹ́ ká máa wàásù? Ńlọ́fàá táwọn èèyàn fi ń lọ church táyé wọn ò fi change. Ìwọ tó wá ń gbọ́, tó wá ń gbọ́ òtítọ́, táyé rẹ̀ ọ̀bà change, ọ̀hún pé ìdálẹ́bi ló máa gbà lọ́dọ̀ Ọlọ́run. Gbọ́ nǹkan tí Paul sọ fún Timothy. Ó ní má ṣe jẹ́ kẹ́nikẹ́ni kí ó gan ewé rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú ìwà híhù, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́. Jẹ́ àpẹẹrẹ fún àwọn tó gbàgbọ́. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ̀já wo Tẹsalóníkà kejì orí kẹta, a ó ka ẹsẹ̀ 7 to 9. Nítorí ẹ̀yin tìkára yín mọ̀ bí ó ti yẹ kí ẹ̀yin náà farawé wa. Máa gbọ́ o, ẹ̀yin náà mọ̀ bó ti yẹ máa farawé wa. Nítorí àwa kò rìn ségesège láàrin yín. Ibi tí mo fẹ́ fà jáde ni kẹ́ ẹ máa farawé wa. Ṣé wọ́n lè sọ fún ẹnìkan ẹnìkejì ẹ pé kó máa farawé ọ? Ìbéèrè ni o. Ṣé bó ṣe ń ṣe yìí? Bó ṣe ń ṣe yìí, ó sì lè sọ pé káwọn èèyàn máa farawé ọ. Ẹ máa gbọ́ o. Tọ́ ọ bá fẹ́ mọ̀ irú ẹ̀ ń tọ́ ọ jẹ́, ìwọ béèrè lọ́wọ́ ara rẹ pé tọ́ bá jẹ́ pé mo ṣe ń ṣe yìí ní gbogbo ọmọ ìjọ yòókù ń ṣe, bó o ní ṣọ́ọ̀ṣì wọ́n ṣe rí? Béèrè lọ́wọ́ rẹ. Kọjá pé mo ṣe ń ṣe gangan gangan náà ọmọ ìjọ yòókù ń ṣe. Ẹsẹ̀ náà, kì í ṣe pé àwa kò ní agbára, ṣùgbọ́n àwa ń fi ara wa ṣe àpẹẹrẹ fún yín kí ẹ̀yin kí ó lè máa farawé wa. A fi ara wa ṣe àpẹẹrẹ fún yín kẹ́ ẹ lè máa farawé wa. Ẹ máa farawé wa. A fi ara wa ṣe àpẹẹrẹ fún yín. Ṣé wọ́n lè sọ? Olùkọ́ ní gbogbo wa o, kì í ṣe olùkọ́ nílé ìwé tàbí nínú ìjọ nìkan lolùkọ́ o, olùkọ́ ní gbogbo wa. Bẹ́ẹ̀ látòrí pásítọ̀. Olùkọ́ ni pásítọ̀ jẹ́ sí ọmọ ìjọ. Ẹ̀kọ́ tí ó ga jùlọ tí pásítọ̀ lè kọ́ ọmọ ìjọ ó ní ìwà tí bá ń hù. Kọ̀sẹ́ntì ọ̀dá ìwà pásítọ̀ rẹ̀ mà. Ẹ̀kọ́ tó ga jùlọ tí pásítọ̀ lè kọ́ ọmọ ìjọ ó ní ìwà tí bá ń hù tí wọ́n ń rí, tí ń hù sí wọn, tí ń hù sáyé, ìwà tí bá ń hù tí wọ́n ń rí. Ọmọ ìjọ ló lè ṣèdájọ́ pásítọ̀ jù. Kò sí nǹkan tí ẹni àwọn tí ó wá church lè sọ pa pásítọ̀ yín tó yẹ kó ní mínì kankan. Ẹ̀yin lẹ mọ̀rú pásítọ̀ tẹ ẹ ní, irú èèyàn tó jẹ́, ẹ mọ̀ bí ayé rẹ̀, ẹ̀yin lẹ ń bá ṣe wọlé wọ̀de. Pásítọ̀ gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ rere fún church. Ẹ̀kọ́ tó ga jùlọ tí pásítọ̀ lè kọ́ church nìyẹn. Gẹ́gẹ́ bí òbí nínú ilé, jókòó dáadáa o, sọ̀rọ̀ pé olùkọ́ ní ọ́ fún ọmọ rẹ. Ẹ̀kọ́ tó ga jùlọ tó lè kọ́ ọmọ rẹ ó ní gbé ayé tó ń gbé. Aṣọ tó o bá ń wọ̀ náà máa wọ̀, irun tó o bá ń ṣe náà máa ṣe. Ẹ̀yin ìyá wa, tẹ́ ẹ bá ń wọ ṣòkòtò nínú ilé, bọ́yá ẹ̀wọ̀ lọ ṣọ́ọ̀ṣì tàbí ẹ̀wọ̀ jáde, ọmọ yín ọ̀wọ̀ jáde ń ti wọn. Gbọ́ o, ẹni abálájọ jíjù làájú. Wọn ò sì ní nídàálẹ́bi kankan nú ọkàn wọn torí pé ara yín ni wọ́n ti kọ́kọ́ rí. Gbogbo orun kírun tá ẹ̀ ń ṣe sórí, ọmọ yín ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo rí kíní kan lórí social media tó pa mí lẹ́rìn. Ẹnìkan bá kúnlẹ̀, mi mọ̀ bó ṣe dórí ìkúnlẹ̀ yẹn, obìnrin ni, wọ́n wá ń bá ń yọ irun rẹ̀ tó gùn tó há mọ́nú spóòkù ọ̀kadà. Bọ́yọ̀kadà gbé Bóyá bí ọ̀kadà ti ń gbé lọ ní irun rẹ̀ tó kàn ní ìbàdí lọ wọnú kíní spoke ọ̀kadà lọ́jà mọ́lẹ̀. Ọlọ́kadà wá dúró torí pé kò gbọ́dọ̀ lọ. Ọlọ́kadà wá dúró, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bá ń yọ irun rẹ̀ kúrò lára ọ̀kadà. Bọ́ ṣeé ṣe bá a bá délé, bọ́yá irun tó wà lórí màmá ẹ̀ nu. Tẹ́ ẹ bá ti rọ́mọ, ẹ ti mọ irú ìyá tó bí. Tẹ́ ẹ bá ti rọ́mọ, ẹ ti mọ irú bàbá tó bí. Òbí tí ò lápẹẹrẹ rere ẹ lẹ́nu ọ̀rọ̀, ọmọ yín ò ní gbọ́ràn. Táṣejù yín bá sì fẹ́ pọ̀ jù lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì, ṣé ọ̀gbọ́n tí pásítọ̀ wá ń wí ni, ṣé ọ̀gbọ́n tí ó ṣe bó ṣe á ṣe dá wọn á ní ẹ ní sùúrù, máa mi ní sùúrù. Ẹ̀yin lẹ fi sẹ́lẹ̀ lọ, ẹ̀yin lẹ fi sẹ́lẹ̀ lọ́wọ́, ṣé bẹ́ẹ̀ yín lẹ kọ́kọ́ ń ṣe é nínú ilé láti bá. Wọ́n sọ̀rọ̀ sí ọ, ọmọ tó bá yánu ọ̀rọ̀ sọ̀rọ̀ sí ọ. Ọjọ́ kan là bàjẹ́, ojoojúmọ́ lójú tì ní. Tí nǹkan kan bá wà tó ń ṣe tọ́mọ rẹ bá ka mọ́ ọlọ́pọ̀ ọmọ ṣe, ó lè gbà lọ́wọ́ ọmọ òun. Ntí ọmọ ṣe ń tiẹ̀ nu, ìwọ ló sì jẹ̀bi ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ìwọ ìṣerú ẹ̀, ó yẹ kó lè sọ fún àwọn ẹ̀ pé má ṣe tí mi ṣe o. Ó yẹ kó lẹ́nu ọ̀rọ̀ lórí àwọn ọmọ ẹ̀. Bí wọ́n ló bí wọn, ṣé bí wọ́n ló bí wọn bẹ́ẹ̀rẹ̀ tí n bá tó gbọ́ pé ó ṣe nǹkan yìí, ntí màá fi ojú ẹ rí. Authority ló ń sọ̀rọ̀, authority, àṣẹ nìyẹn. Ntọ́dáyé ní ìsìn inú ntọ́dáyé tí ó pa ọmọ ẹ, ntọ́dáyé tí ó bá yé àwọn ọmọ tiẹ̀ jẹ́, ntọ́dáyé tí ò ní jẹ́ kí wọ́n lẹ́yìn rere, ìwọ́n wá fààyè gbà. Ọmọ rẹ obìnrin, wọ́n mú ọkùnrin wọlé, bí eléyìí ṣe ń wọlé ntọ́ ń wọlé. Àkókò tiẹ̀ nì, ìgbà tiẹ̀ lóde, ìgbà tiẹ̀ lóde, wàá jẹ̀bi ìgbẹ̀yìn, ò lè lálẹ́. Wo ọmọ rí alóyún tí ò ní mọ ibi tí ó gbèrè, ìwọ ló sìn ín kú, ó sìn ọmọ nkú ni. Àkótó ẹ̀kọ́ kọ́mọ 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 jàǹfààní, ò lè ráǹfààní ẹ̀ jẹ nítorí pé òǹgàn ti ṣìṣe, ó ti sìnrìn. Ọmọ tó bá sì yọ lórí burúkú kì í kórìíre bá òbí ẹ̀. Ọwọ́ ẹ̀ lọ́wọ́ ẹ o. Kí lọ́lọ́ ń dá Élì lẹ́bi sí? Ó ní Ọlọ́run ní ó gbé àwọn ọmọ rẹ̀ ga ju òun lọ. Ó gbé àwọn ọmọ ẹ̀ ga, ẹnu rẹ̀ ọ̀ka àwọn ọmọ rẹ̀, ẹnu rẹ̀ ọ̀ka àwọn ọmọ ẹ̀, ẹnu ẹ̀ gbọ́dọ̀ ká àwọn ọmọ ẹ̀. Bọ́ ga jù bẹ́ẹ̀ lọ, tó ga gògòrò jù bẹ́ẹ̀ lọ, ọ gbọ́dọ̀ gbọ́ tiẹ̀. Bí wọ́n ló bí, wọ́n ló náà tiẹ̀, wọ́n ló fún lọ́mú, wọ́n ló tọ́ dàgbà. Ìbá wa ga ju ọ lọ lónìí, àá gíga lásán lọ́ga, ìwọ ló bí. Ọ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé ìwọ ni bàbá ẹ̀, ìwọ ni ìyá ẹ̀. Kí ìyá ọmọ mọ́tọ́ mọ́. Mélòó ni church? Ìgbà wo làwọn bá ń church, làwọn wá ṣọ́ọ̀ṣì? Ó dàbí ìgbà tí mò ń ṣe sí olùkọ́, tí màmá kan mú ọmọ rẹ̀ wá sí school, lọ́wọ́ àfàwà lé àwa tíṣà lọ́wọ́. Ẹ wo ẹ̀yin tíṣà, ẹ bá ń ná mọ́ yín dáadáa, ẹ bá ń kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀ ná dáadáa kí gbọ́ràn. Lọ́ba taari ọmọ ìsìwájú báyìí ní bá ń lọ. Ọ̀kan náà àwọn olùkọ́ ní, ẹ màmá, ẹ padà, ẹ padà sẹ́yìn lẹ bí ọmọ hàn, èmi mọ bí. Wákàtí mélòó ní lò ní skul? Láti aago 8 sí aago 2, wákàtí 6. Wákàtí mélòó ló wà ní ọjọ́? Ó ní 24. Ẹ yọpọ̀ ní ara wọn, 18 yòókù ń ní tí ń lò ó nílé. So láàrin wákàtí 18 tí ń lò nílé, ẹ̀yin ọ̀rẹ́ kọ̀ọ̀kan kankan ẹ̀ nínà kankan, ẹ̀yin ò lè nà gbogbo òbábí kankan ẹ̀ sì fún un. So àwa tó yẹ pé wákàtí 6 ni ó lò lọ́dọ̀ wa látàgò 8 sí aago 2, àwa aláàbá ń bá wí. Kò sí olójú bá ń dẹ́rù bọmọ mi mọ́ láàrin olùkọ́. Ẹ lọ, ẹ kọ́kọ́ nà, ẹ gbà wọn bá fún un ní pàṣẹ, ẹ nà ń ṣejú wa bẹ́ẹ̀ ṣe fi àmọ́ nà ń gangan, ẹ gbà àtòrìrè, ẹ nà ń ṣejú wa. Tẹ́ ẹ bá ti nà bẹ́ẹ̀, kò ní jẹ́ pé ńgbà bá nà á yóò wá pariwo wálé lẹ́ẹ̀tún lẹ́ẹ̀tún fún gbàjà nsọ́nsùkú yẹn, nsọ́nsùkú tíṣà wo lọ́nà mọ́ mi báyìí hàn lórí bí wọ́n ṣe é ṣe láti jọ́nu, bóyá wọn ṣe bẹ́ẹ̀ mọ́ ní ìsìn. Kọ́lọ́nkọ́ ṣàánú wa. Ẹ wá lọ́mọ ó soríire, wọ́n á lè soríire, ọ̀nà àti soríire dà nígbà tó ń tí ọmọ rẹ ń ṣe tí ọ̀dà tó ń gbé sí lẹ́yìn. Òbí ní ọkọ ọmọ ẹ̀. Nígbà tó ọmọ rẹ bá lẹ́kọ̀ọ́ láti lé, kò ní borúkọ rẹ jẹ́ǹta.
Bọ̀tọ́ máa rí ọ̀bà lẹ́kọ̀ọ́ ṣí ọ, kò sáàyè fún mi láti máa ka gbogbo ohun tó jẹ mọ́ fún yín nínú ìwé òwe. Àpẹẹrẹ ló fi kọ́ àwọn ọmọ ẹ wò bẹ́ẹ̀ mi ṣe ń ṣe. Ilé tamoti lápòtí tí wọ́n fi wá ń fẹjọ́ rẹ̀ sùn pé òun rojọ́ kiri. Ẹ̀ẹ́mélòó ló ti tilẹ̀kùn ìwọ àtọmọ rẹ tẹ́ẹ̀jọ́ tilẹ̀kùn mọ́ra yín nínú ilé, tẹ́ẹ̀jọ́ gbàdúrà wákàtí 3? Ńgbọ̀ jẹ́ pé wọ̀gàn sí wọ̀gàn ráàyè àdúrà. Ńgbọ̀ jẹ́ pé jẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹjẹgbẹ lọ́mọ bá káàkiri. Kò sí bọ́mọ rẹ ṣe fẹ́ ẹ̀ tí yóò rí gbàgbọ́ ṣe lọ́mọ yóò rí gbàgbọ́ ṣe. Wò ó, tọ́ ọ bá ń pẹ́ dé ṣọ́ọ̀ṣì, ọmọ rẹ ọ̀pẹ́, ọmọ rẹ ò tiẹ̀ ní wá. Tí tóbi bá ń pẹ́ dé ṣọ́ọ̀ṣì, ọmọ rẹ ò ní wá. Àgàgà òbí tí ń pa ṣọ́ọ̀ṣì jẹ́, ọmọ rẹ ọ̀ya pòkì, wọ́n yà láìgbàgbọ́ tán yányá ni. Ìwọ tó ọ̀rọ̀ àyè bẹ́lì, tó ọ̀rọ̀ àyè àdúrà, tí ọmọ rẹ ọ̀kan mórí àdúrà rè, wọn kọ́ ọmọ bí o ti ń ka bẹ́lì rí, igbóná ọmọ rẹ ọmọ mu kò sọgbọ́n. Òdodo ọ̀rọ̀ ọmọ bá ṣe yìí o, ẹ̀kọ́ tó ga jùlọ tó o lè kọ́ ẹlòmíì ìgbésí ayé tó ń gbé. Ọmọ fáwọn kan kíyèsí ọ gẹ́gẹ́ bí òbí, ọmọ rẹ ń wọ̀ gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọkọ. Àwọn kan wà tí ń fọlá wọn tọrọ. Ìdí nìyẹn tó jẹ́ pé ìyàwó mi yọ sọ fọkùnrin náà síbí wọ́n rí lágbájá níbọ̀ wa bí ṣe máa ń ṣe síyàwó ẹ̀, ó rí àpẹẹrẹ rere láyé ọkùnrin yẹn ni ló fi ń sọ fọ́kọ rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé a ti kọ́ yín pé ẹ má máa fi ọkọ yín wẹ́ lòmíì, ẹ má máa fi ìyàwó yín wé ẹlòmíì, ṣùgbọ́n àwọn tá a máa ń fi wé yẹn, àwọn lápẹẹrẹ rere la fi ń fi wọ́n sọ̀rọ̀, la fi ń fi wọ́n tọrọ. Tó bá ṣe dáadáa síyàwó ẹ, gbọ́ mi kó yí ọ, ọ jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọkọ yòókù. Kódà mọ́ ò tiẹ̀ sọ pé kàn wù ọ́ gan, àwọn kan wù ọ́, wọ́n wù ẹ́. Bá ṣe dáadáa síyàwó ẹ, àwọn ọkọ yòókù wọn kẹ́kọ̀ọ́ rere lára rẹ. Wo, tó bá ṣe dáadáa sí ọkọ rẹ tí o hu ìwà tó yẹ kó hu, I am telling you, lára rẹ àwọn ìyàwó yòókù tó ò tó ọlọ́jọ́ orí àtàwọn tó ju ọ lọ tó ò ní wà, torí àdàgbà mọ́ dánú pọ̀ láàrin àwọn ìyàwó lé. Àwọn tó ju ọ lọ gan tó ò ní wà, wọ́n á kẹ́kọ̀ọ́ lára ẹ. Wọ́n lè má sọ fún ọ, wọ́n fẹ́ máa ṣe bó ṣe ń ṣe. Ṣé tí gbogbo ìyàwó lé bá ń ṣe bó ṣe ń ṣe, ṣé lé ó tòrò? Ṣé tí gbogbo ọkọ bá ń ṣe bó ṣe ń ṣe, ṣé lé ọ̀gbádùn? Ẹ̀kọ́ tó ga jùlọ tó lè kọ́ yàn ní gbèsè ayé tó o bá ń gbé. Wọ́n ń wú ọ ẹni àwọn èsì ìwòran. Gẹ́gẹ́ bí ọ̀gá sọ́mọṣẹ́, ẹ̀kọ́ tó ga jùlọ tó lè kọ́ yàn, òun náà ní ìgbésí ayé ẹ̀. Jẹ́ kí àwọn ọmọọṣẹ́ rí ọmọ, kì í ṣe pé ẹ̀kọ́ sẹ́yìn kọ́ ni wàá kọ́ lọ́dọ̀ ẹ̀. Ohun tí wàá kọ́ lọ́dọ̀ rẹ pọ̀. Tí a bá mọ̀ pé ọ̀gá àwọn aládùúà ni, tó ń pè wọ́n jọ, jẹ́ ká gbàdúà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́, jẹ́ ká gbàdúà, jẹ́ ká gbàdúà. Tí wọ́n bá délé, wọ́n rántí pé ọ̀gá àwọn aládùúà ni. Àwọn rántí pé jẹ́mi náà gbàdúà, bọ́gá mi ṣe máa gbàdúà. À ń ka ọmọbì kan ní kọ́nà kan, ó lè jẹ́ ìṣẹ́jú 5, ó lè jẹ́ ìṣẹ́jú 10, bó tilẹ̀ kọ́ wó dí tó, à ń rí pé ọmọ gbàdúà. Wọ́n mọ̀ pé ń kó nǹkan kan lára, wọ́n ti ń tààpù nǹkan kan lára ẹ̀ tí wò mọ̀. Bọ́ bá sì jẹ́ wípé ọmọge kan ní wọ́n wá bí iṣẹ́, tọ́ ọ máa gbé sórí ọ̀kadà, ẹ̀yin ọmọ mọ̀ bá o, mọ̀ bá o, mo sì fẹ́ débẹ̀ o. Tọ́ ọ máa gbé ọmọge sórí ọ̀kadà tí wọ́n sì mọ̀ ìyàwó ẹ̀ ń lé, wọ́n ń kọ́ nǹkan kan lára ẹ̀ náà ni. Wọn ò ní sọ́kàn lójú ni, ọ̀gá wa, ọ̀gá wa, eégún nù, eégún sẹnu jẹ́jẹ́ mutí. Ọ̀gá wa, ọ̀gá wa ti gíràn. Ìyàwó wọn ò dẹ̀ mọ̀ gbogbo nǹkan tí wọ́n dẹ̀ ń ṣe báyìí o. Wọn ò dẹ̀ mọ̀ pé à ń sì ń wò wọn o. Sọ yẹ kọ́gà wa máa ṣerú eléyìí. Sọ yẹ kọ́gà wa. Iṣẹ́ ni wá kọ́bọ̀ tí wà rẹ̀ ní ń wò. Wọ́n mọ̀ sẹ́ o, ṣùgbọ́n wọ́n ò tó kọ́ wà ẹ lọ. Wọ́n kọ́ lọ o. Tá a bá dẹ́ lómi tó lẹ́nu nínú wọn, yọ lọ ròyìn fún ìyàwó rẹ̀ nù lé pé, mọ́mì, mọ́kàn wá yọ sọ, mọ́kàn wá yọ sọ fún ni o. Tẹ́ ẹ wò, ẹ pa mí nìyẹn o. Ẹ ti tẹ́ ẹ tí ọ̀gá báyìí mọ̀ pé mi mọ̀ wá wí fún yín. Tẹ́ ẹ rí ọmọge yẹn dúdú báyìí ni, ọ̀gá, ó sanra níwọ̀nba, ọkọ̀ tó ń dó. Tẹ́ ẹ bá fẹ́ mọ táìmù tí máa ń wá ọ̀gá wa wá, ẹ̀yin ẹ sá wà ní nǹkan bíi aago 10 àárọ̀ láti sẹ́tù síbi iṣẹ́ àkóyẹn ni wọ́n máa wá abẹ́ igi Wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa ni a máa dúró sí wọn ìdọ́dọ̀ wa gan. So wọ́n kàn pé wọ́n lórí aago ni kí ọ̀gá wa ti fi ti ń ṣe é lẹ̀, ó ti lọ bọ́n mọ́sìnì òní ọ̀gá wa máa ń gbé lọ bá wọn, wọ́n sọ pé àwọn fẹ́ẹ́ dé o. Wọ́n níwájú Ọlọ́run àti wọn ìlú òjò wákàtí kan lọ tí wọ́n fi dé náà o, àmọ́ bí wọ́n máa ń lọ o. So Akànnì ká wá sọ fún ni so that torí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ tí ẹ̀ rí mi, ẹ tí ẹ̀ rí mi, bẹ́ẹ̀ ṣe ń tọ́jú èmi ò gbọ́dọ̀ rí tí ọ̀pá ńlá kí n má sọ fún yín. Bẹ́ẹ̀ bá jàmọ̀là kó ẹ gbé fún mi, bẹ́ẹ̀ jẹ̀bà kó ẹ gbé fún mi, bí ṣe ìlàjì ẹ̀jẹ̀ bá ń fi sórí ẹ̀, èmi ò gbọ́dọ̀ ní tí ọ̀pá ńlá kí n má sọ fún yín. Ẹ má àjẹkọ̀ gà ọmọ tọ́gà bá ti mọ àjẹ́ wọ́n pa mí ní òun ò ní jẹ́ kọ́sẹ́ mọ́ o, ẹ jọ̀ọ́ o. Ọ mọ̀ pé à ń wù ẹ̀ so sírí tó ń fi pamọ́ yọ hàn dé ayé ò rí, ayé ọgbọ́n tó ń ṣe, ọgbọ́n tó ń ṣe lọ́jọ́ kan. Gẹ́gẹ́ bí ọ̀gá sọmọṣẹ́, àpẹẹrẹ wo ló ń fi lélẹ̀ fún wọn? Do you show them how to be diligent? Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29. Ó ní ìwọ rí ẹnìkan tó fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, ó ní yóò dúró níwájú àwọn ọba, kì yóò dúró níwájú àwọn èèyàn lásán. Ṣé ẹ lè jẹ́rìí tí wọ́n bá sọ pé káwọn ọmọ iṣẹ́ rẹ kán wá sọ ọ̀rọ̀ ẹ, kán wá sọ̀tàn ẹ, kán wá sọ ìwà rẹ, kí ẹ náà máa sọ? Kí ẹ náà máa sọ? Kí ẹ náà máa sọ? Ó gbọ́dọ̀ jẹ́ àpẹẹrẹ gẹ́gẹ́ bí olùkọ́ sí akẹ́kọ̀ọ́. Nígbà tá a wà ní school, àwọn ọ̀gá wa kan wà tá a máa kọ́pì wọn, bí wọ́n ṣe ń rìn làwọn máa ń rìn, làwọn náà máa ń rìn. Tá a bá ti kúrò ní class tán, lábàjáde, mo like ọ̀gá wa, ẹbí ẹ ṣe máa ń rìn kósà kósà kósà, láwọn ṣe kósà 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 kósà, ọ̀gá wa rìn kósà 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 kósà. Nígbà tí mo wà ní secondary school, ọ̀gá wa kan wà, a máa ń pè ní ọba tísà. Ọba tísà, I like ẹ̀ burúkú, English ló ń kọ́ wa. Bàbá yẹn ló jẹ́ kí n like English dòní tí mo fi lọ sí English ní school. Yóò kọ́ yín, yóò law gan ló study law, lọ́ọ̀yà ni. Yóò kọ́ yín, ọmọwé, ọmọṣẹ́, ó kó yàn mọ́ra, ó ní ọ̀yàyà, ó múra síṣẹ́. Kó tó bá ti kù ìṣẹ́jú kan tí iṣẹ́ rẹ̀ ọ̀bẹ̀rẹ̀ báyìí, a ti rí ọba tíṣà tí ó sì máa sáré bọ̀. Eré ní ọ̀sán class, eré ọba tíṣà tọ́ba tí mo bá ti bẹ̀rẹ̀ sí ọba o, ọba o, ọba o, ọba. Aláìkí ẹ̀ burúkú lọ́jọ́ kọ́pọ̀lọpọ̀ àmọ́ English. Ṣòkòtò rẹ̀ tó lẹ̀, ó lè dé, yóò já wọlé ni àgbà óyè àlòtó ìṣẹ́ bẹ̀rẹ̀. Aláìkí ẹ̀ pọ̀, àmọ́ fẹ́ kí tíṣà mi ò kú òun bẹ́ẹ̀ gan. Jẹ́ kó bá tíṣà òde, jẹ́ bá tíṣà wọlé ọjà yẹ. Why? Because I like ìwà rẹ̀. Ọkọ̀ túmọ̀ tí ń ṣe, ọkọ̀ wa níṣẹ́ yẹn, ó fi àpẹẹrẹ tó dá lílẹ̀ fún wa bí yẹn ṣe múra ṣiṣẹ́. Ayé ń wọ̀ ọ́, wọ́n ń wọ̀ ọ́, ọ̀nkáyé lẹ́kọ̀ọ́ o. Bó ṣe yọ kọ́rọ́kọ́rọ́, ẹnìkan rí ọ. Kọ́rọ́kọ́rọ́ tó ń sèwọ̀n, ẹnìkan rí ọ. Ìwà rẹ nulẹ̀, ẹnìkan rí ọ. Ẹ̀tẹ́njọ́ ń gbé nulẹ̀ láàbí lè pé bó ní wá láńlọ́ọ̀dù yín, káfí ẹnu adákẹ́ ni o, àkàtì ò níyọ̀. Gbà mí lọ là ó lò ń bẹ̀rù. Owó ọdún 12 san, tọdún 2 má sì ti kolẹ̀, àti ń dọ́gbọ́n wá ibòmíì tí àbí nǹkan tó máa ń sọ̀rọ̀ yín dáadáa. Sórí má jẹ́ kẹ́nìkan ó fi ọ́ sílẹ̀ pẹ̀lú ìwà búburú ló kan àyà rẹ̀ tó ń hù. Tó o bá change later, ntọ́ mọ̀mọ́ kò ní change lọ́kàn rẹ̀. Yóò rò pé bó o ṣe rí náà ńgbà náà lórí dòní. Ẹ ti gbọ́ lẹ́nu mi rí pé ayé ìdáríjìyàn, Ọlọ́run nìkan ni máa dáríjìyàn. Ẹni tí wọ́n bá mọ̀ ọ́ mọ́ náà máa fi pè ọ́ tó fi kúrò láyé. Tó o bá wá change wọ lọ́ọ̀sì wá sọ fún ọ pé all come out ni pé ṣé ẹ mọ̀ pé ó ń kara ní mí tẹ́lẹ̀, mo burú gan, mo ti change báyìí o. Torí nígbà tí mi ò bínú mọ́, mo sọ fún ìyàwó tèmi, mo máa ń bínú tẹ́lẹ̀, everything, anything ló lè bí mi nú. Ṣùgbọ́n nígbà tí mo sì bínú mọ́, mo sọ fún ìyàwó mi ní, ìyàwó mi, wojú mi dáadáa o, ó dùn mí o tí n ò ní irùngbọ̀n o. Ìgbà kan ní ọ̀fà mi irùngbọ̀n ni o, fà mí irùngbọ̀n kó rí nfín kó o pè mí ló kọ, èmi ò bínú mọ́ o. Láti ìgbà yẹn, kí ṣe pé nǹkan bínú ọ̀sẹ̀lẹ̀ bọ̀, mo kọ́ san ara mi torí pé mo ti sọ jáde. Ẹnikẹ́ni tó bá ti sọ mọ́ mi, ó ti mọ̀ pé ọkùnrin ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ọkọ máa tún ní o, torí ẹni tó ti mọ̀ léèyàn burúkú kò ní fojú rẹ̀ wù ọ́ o. Ó dìgbà tó bá sọ pé ẹ mọ̀ pé ẹ mọ̀ mí gbà kan, mo ṣe rí gan-an gbà náà nù, ṣùgbọ́n nísìnyí nǹkan ti change o. Látijọ́ ọba tí wàá fẹnu ẹ sọ ni ó tún máa wù ẹ pé bọ́ yóò change lóòótọ́, bẹ́ẹ̀ kò change lóòótọ́. Ẹ̀kọ́ tó ga jùlọ tó lè kọ́ yẹn, ìgbé ayé tó ń gbé. Ó ṣe ń lọ ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ọ̀hán lára ẹ̀. Ó ṣe ń gbọ́rọ̀ tá àrọ́rọ̀ gbọ́ látàrí ọ̀rọ̀ rere àrí gbọ́ lára ẹ̀. Kí ló ń gbé bẹ́ẹ̀lì kiri sí tí bẹ́ẹ̀lì ọ̀wá hàn láyé ẹ̀? Bíbélì ọ̀rùn lára ẹ̀. Kí ló ń wá ṣọ́ọ̀ṣì eléyìí sí tọ́yẹ́ pé wọn ò mọ̀ pé ṣọ́ọ̀ṣì gidi lọ ń lọ? Ẹlòmíràn kan wù ọ ní, ṣé lè mọ, ṣé pé máa lọ ṣọ́ọ̀ṣì? Máa lọ ṣọ́ọ̀ṣì. Náà bá dákọ̀ ṣọ́ọ̀ṣì má kàn, ẹ́ ṣé bẹ́ẹ̀ ní gbé? Ibẹ̀ ló ń lọ. Ibẹ̀ ló máa ń lọ. Láyé ẹ̀ wá rí báyìí. Wọ́n sì máa bẹ́ẹ̀ lòmíì káànú aláìgbàgbọ́. Mo sọ fún nípa ọmọ àjọ kan tọ́wọ́ ní dádì òun, ó ní dádì òun ṣẹ̀sìn lánàá. Ọ̀sẹ̀ ẹ̀sìn bó o, Ọlọ́run ní jẹ́ ọ̀sẹ̀ ẹ̀sìn, kí ló mú ọ̀sẹ̀ ẹ̀sìn? Ó ní aláìgbàgbọ́ kan bá wọlé, kò lọ ṣọ́ọ̀ṣì o. Ọlọ́run bá òun, ọba sì dà kan ní lágbẹ́já, ọ̀ ká lọ ṣọ́ọ̀ṣì mọ́kànjúmọ́ o. Ó ní òun bá dà síjà pé kí lórí tó sọ pé ó ní wọ́n má dà sí rọ́ọ̀fù fún mi jáde, ọ̀ lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ mọ́, kí ló tó sọ bẹ́ẹ̀? Báyìí ẹ̀ sí rí náà ni o. Àbísẹ́nu rẹ nínú ọtí rí. O ò lè máa lọ ṣọ́ọ̀ṣì yẹn kó o tún máa mú pẹlẹbẹ. Ọ lọ́bẹ̀ mọ́, Ọlọ́run sọ pé òótọ́ ni ńlọbẹ̀. Mọ́ sọ, mọ́ sọ, mọ́ sọ. Èèyàn ọmọ lé máa lọ́dún ṣọ́ọ̀ṣì bá kọ́ máa gbọ́dọ̀ ọ̀rọ̀ báyìí káyé rẹ̀ ọ̀hárí bó ṣe orí báyìí ẹ ti ta báyìí, sọ̀rọ̀ báyìí ẹ ti ta pa o. Ó ní aláìgbàgbọ́ lọ sọ bẹ́ẹ̀ sóhun. Àárọ̀ ọjọ́ kejì báyìí ló jíde ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n fẹ́ change ni. Gbogbo ń tà ń sọ yìí, bọ̀ ọba fẹ́ change ni. Alágbára kankan láti mú ọ ní tipátipá láti change, ọ̀fẹ́ change wo. Bílì ẹ bá gbóná, ìwọ ló gbé gbóná, ìwọ lọ ta, lọ dáná gáàsì, ló gbélé rẹ ká, lọ taná sí gáàsì, kọ́ máa gbóná bí ajere. Ṣebí ń tọ́ ọ̀fẹ́ ni? Ṣebí wọ́n ni o ò lè sọ míì tí ara ẹ fọ́kọ? Ṣebí wọ́n ni ọ̀gàgà ń tua? Ṣebí wọ́n lọ gajọkọ rẹ lọ? Ọtí wọn náà sì mọ̀ pé ilá ò gbọ́dọ̀ gajò onírè lọ. Tí lábá ti gajò onírè lọ yóò yọ ń bọ̀ lẹ́nu. Kò yí ọ. Ìwọ ni bó o ṣe fẹ́ sí ni. Ọmọ tí ọ̀gbọ́ tóbi rẹ̀ kò fẹ́ níláárí láyé ni. Sọ òbí tó ọ̀gbọ́ tiẹ̀ ṣe ní ọ̀tọ̀ níléèwé. Ìwọ tẹnu ọ̀ká ṣe lóríire gbà. Kí ló dé tá a yí padà ká ronú sọ̀rọ̀ ara wa? Sọ̀rọ̀ ojú báyìí lọ ni. Síbẹ̀síbẹ̀ wà pẹ̀rẹ̀ tí ń jáde látàyè ẹ̀. Ẹlòmíì ó sì wò ìyàwó ẹ̀, yóò sì káàánú, yóò mérí fún un pé ah! Bẹ́ẹ̀ ẹnìkan ló fẹ́ ilé yìí. Ah! Ah! Bàbá ìyàwó rẹ̀ kẹ́dùn o. Bàbá ìyàwó rẹ̀ kẹ́dùn o. Mo ti pàdé àwọn ìyàwó kan náà rí tí mo bọ́kọ wọn kẹ́dùn. Because mo mọ̀ pé ìwà alẹ́ lọ́pọ̀lọpọ̀ máa hù lóde. Mo park síwájú obìnrin kan lọ́jọ́ kan. Ọ̀ǹtẹ̀já. Mo park síwájú ẹ̀. Mo fẹ́ sáré ra nǹkan. Ó ní ẹ má dúró, ẹ má dúró, ẹ má dúró, ẹ má dúró bí o. Ẹ bá ẹnì gbogbo, ẹnì gbogbo, ẹnì gbogbo. Ẹ bá ti lójú ni. Sọ̀rọ̀ kí lọ́jà tèmi ta ni. Ó ti embarrass mi gan because mo ní, ah, mo ní mi ò lè gbé kò tí ẹ yẹ sọ̀rọ̀. Ẹ má gbé ẹ padà sínú mọ́tò ẹ ọ̀ya ẹ rìn pópó. Tí mo bá fẹ́ bára nǹkan, ṣé màá bára nǹkan mú? Kódà ká sọ pé mo máa ń gbé ìlú yẹn, ibi èmi wá lé sí rè, gbogbo ará àdúgbò ni ń ròyìn rẹ̀ fún. Are you getting me? Mo tún wá páàkì síwájú ẹlòmíì lọ́jọ́ kan. Àwọn yẹn ń ta minerals, wọ́n ń ta malt. Mo ṣe páàkì báyìí, ọmọge yẹn jáde wá láti inú ṣọ́ọ̀bù. Ah, dáàdi wa, ẹ pẹ̀lẹ́ sà, ẹ ǹlẹ́ sà, ẹ fẹ́ dúró síbi mo níbẹ̀ ni. Ah, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ anta minerals o, anta kìnìún kan. Ṣé mo tiẹ̀ ṣe sí mi gan? Ó ní ẹ páàkì mọ́lẹ̀ dáadáa, ẹ páàkì mọ́lẹ̀ dáadáa, ẹ páàkì wájú wa dáadáa, ẹ páàkì dáadáa. Bọ́dẹ̀ ẹ̀ràn ọmọ kan ń sẹ́ni, mo ní kó lọ sáré ra nǹkan kan wá. Mo á kí n bí mo kàn dúró, mo páàkì. Tẹ́ bó ṣe ṣe sí mi, mo ẹ̀ ń ta malt, ọ̀ya malt kan wá. N ò ní lọ́kàn láti ra malt o. Mú malt kan wá, mo bá lọ́ bá mú wá.
Ó ló tutù gan, ń béèrè. Ó ló ní ẹ̀yìn ẹ̀fọ́ kan, ó tutù gidi gan, ó lẹ́ láìkí ẹ gidi. Mo ní ọ̀ya, ń bá sí, mo bá mú. Bọ́ fún mi ní 500, ó ní 250 ní mi tí ẹ̀ ná. Ó wá fẹ́ fún mi ní change, mo ní mo ti mú change wá. Mo ní mi tí kúrò lọ́dọ̀ ẹ̀, mi tí kúrò wájú ẹ̀, ó lókè. Nígbà tó ọmọ tí mo ránṣẹ́ dé, mo ní ọmọ tí mo ránṣẹ́ ti dé o, ó tún wá fún mi ní, ó tún wá fẹ́ fún mi ní change. Mo ní mú mọ̀tínà míì wá fún ọmọ tí mo ránṣẹ́, ń wulẹ̀ fún mi ní change. Ah, ó ní dáàdì ẹ ṣé, dáàdì ẹ ṣé, irú yín la fẹ́ kẹ́ máa páàkì wájú wa, irú yín la fẹ́ kẹ́ máa páàkì wájú wa. Ṣe bọ́ ọmọ kan kò ì lọ́kọ́ o, tìbí tó lé mi kúrò níwájú rẹ̀, ìyàwó lé ni o. Ẹ̀yin ọ̀dọ́, shine your eyes, shine your eyes, ẹ lajú yín lẹ̀ dáadáa, ìwà ni ẹ wá. Ẹlòmíì lè gbàdúrà wákàtí 24, ó burú ju èpè lọ. Ẹlòmíì kún fún, ẹlòmíì àmọ́ fèdè fọ́ báyìí, agánigé èèyàn dẹ̀ ni. Àwọn èèyàn tó burú bí èpè ìdílé. Well, torí àkókò, ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ méjì. Màá fún yín ní àpẹẹrẹ méjì. Màá fún yín ní àpẹẹrẹ kan nínú májẹ̀mú láíláí. Màá fún yín ní àpẹẹrẹ kan nínú májẹ̀mú tuntun. Mo fẹ́ fún yín lápẹẹrẹ Gídíónì, ẹ̀kọ́ tó ga jùlọ tá à ń fi ń kọ́ àwọn èèyàn, òun ni àpẹẹrẹ tó ń fi ń lélẹ̀ fún wọn. Nínú ìwé Onídàájọ́ orí 7 ẹsẹ̀ 17 sotí, nígbà tí Gídíónì lọ sójú ogun, òun sì wí fún wọn pé ẹ wò mí. Ó yẹ kó lè sọ fáwọn ọmọ ẹ, èmi ni ẹ máa wò, ìwà mi ni ẹ máa wò. Sọ fáwọn ọmọ ìjọ, kí pásítọ̀ sọ fáwọn ọmọ ìjọ, bí mo ṣe ń ṣe ni ẹ máa ṣe, ìwà mi ni ẹ máa wò. Wò, sọ fún àwọn yòókù, àwọn ọ̀rẹ́ rẹ pé ẹ̀yin ò ṣe máa ṣe bí mo ṣe ń ṣe, ẹ wò mí náà, ẹ̀yin náà ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí, kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní tí n bá ṣe ó ní kí ẹ ṣe. Ó ní sì kíyèsí, nígbà tí mo bá dé òpin ibùdó náà, yóò sì ṣe bí èmi bá ti ṣe, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe. Perfect example. Bí èmi bá ṣe ṣe, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe. Ọmọ ìjọ kọ̀ọ̀kan kó sọ fún ẹnì kejì rẹ̀ pé bí n bá ti ń ṣe ni kó máa ṣe. Kí pásítọ̀ sọ fún ọmọ ìjọ, bí n bá ti ń ṣe ni kó máa ṣe o. Kóbi sọ fún ọmọ rẹ̀, bí n bá ti ń ṣe ni kó máa ṣe o. Kọ́rẹ́ sọ fún ọ̀rẹ́ rẹ̀, bí n bá ti ń ṣe ìwàjọ́ wà ní o, ní ẹni jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ ni kó máa ṣe o. Kò sí nǹkan tó dáa tó àpẹẹrẹ rere. Tó o bá ti lápẹẹrẹ rere, o lè lọ́rọ̀ rere. Tó o bá ti níwà rere, oríire lè jìnnà sí ọ. Àpẹẹrẹ rere, àpẹẹrẹ Gídíónì nìyẹn o. Ó ní bí n bá ti ṣe òní ẹ máa ṣe. Ìwàásù tó ga jù, ẹ̀kọ́ tó ga jù ní tó bá ń ṣe. Àpẹẹrẹ fífi ayé ẹni kọ́ni lẹ́kọ̀ọ́ ni o. Àpẹẹrẹ kéèyàn fi ayé ẹ̀ kó fi ṣe ẹ̀kọ́ fún ẹlòmíràn yàtọ̀ sí wàásù. Ìwàásù dùn wà, kọ́sẹ́ni tí ò lè wàásù. Bí má gbé microphone fún ọ, ìwọ gan ọ́ wàásù jù mí lọ. Ṣebí kọ̀ọ̀kan mọ̀rọ̀ Ọlọ́run ni kò sì mọ bó ṣe gbé kalẹ̀ lọ́ba tán. Ṣebí àti wàásù gan wọ́n ń kọ́ ní Bible college. Ṣé wọ́n ń kọ́ wà lọ́hùn? Ṣé wọ́n ń kọ́ wà? Tí wọ́n bá ń kọ́ wà mọ́, pásítọ̀ ṣe ń wá máa ń wá sí orí pẹpẹ tí ó gbójú agan wá, tí ó máa ṣépèlé ọmọ àjọ torí pé wọ́n ṣẹ̀dá mẹ́wàá. Pásítọ̀ ṣe bínú tú ṣọ́ọ̀ṣì ká, tí ó sọ pé ọ̀yá gbogbo yín, mo ti gbọ́ rí o, gbogbo yín ọ̀yá ẹ̀kọ́ báyìí bòyí báyìí, àṣẹ ṣọ́ọ̀ṣì mọ́. Kí a ló dé dáàdì? Mo láàṣẹ ṣọ́ọ̀ṣì mọ́ ẹ̀yin olórí burúkú yìí. Mo láàṣẹ ṣọ́ọ̀ṣì mọ́ sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ pa mí ni. Ẹ̀rí nǹkan kan gbé wá, ẹ̀gbẹ́ sẹ́mi wá, ẹ̀gbẹ́ sùn wá, ẹ̀gbẹ́ nǹkan kan wá. Gbogbo nǹkan ẹ máa gbé wá òjogun lọ, ìdààmú ayé, orí burúkú, ọ̀ràn, wàhálà. Àwọn ọmọ yẹn bá wà lọ́sibítù lẹ́wọ̀n ránṣẹ́ pè mí, ẹ̀rí kankan, ẹ fẹ́ pa mí ni, èmi náà bímọ ọ̀sẹ̀ mi, ẹ̀kọ́ bá mi yẹn máa lọ́wọ́ ọ̀fẹ́ mọ́. Sórí wọ́n máa ń kọ́ béèyàn ṣe ń wàásù ní Bible college. Homiletics ni wọ́n ń pè é. Homiletics. Ó lè mọ homiletics kó mọ ọ̀rọ̀ gbé kalẹ̀, kí ayé rẹ̀ ọmọ ní ìgbékalẹ̀ rere. Kí ṣe ń tọ́ nǹkan yẹn la fẹ́ gbọ́, ayé ẹ̀ la fẹ́ wò.
Ẹlòmíì wà tó yẹ pé kò ní ìdí ó sọ̀rọ̀, àwọn èèyàn sọ pé a fẹ́ tẹ̀lé ọ lọ church. Church bó lẹ ń lọ? Níjọ́ wo lẹ máa ń ṣe Bible study? Ẹ wá pè wá, nǹkan kan ní rí láyé ẹ̀. Ìṣòwò kan máa pariwo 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 ẹnu lásán, kan máa pariwo káàkiri gbogbo. Ọwọ́ sọ àdúrà, inú ẹ jẹ́ kìkì èpè, inú ẹ dí pẹ̀tà. Ẹlòmíì tí bá ń gbàdúrà nílé báyìí, ilé kẹta, ilé kẹta wọn ò ní sùn. Orúkọ Jésù, orúkọ Jésù, ọmọ Ọlọ́run o. Gbogbo ọ̀tá mi ládùúgbò yìí, Ọlọ́run bá ń pọ́n lẹ́kún, pọ́n lẹ́kún, yáníyà, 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 pọ́n lẹ́kún. Ọlọ́run o, bá ń sọ oko ìbànújẹ́ sílé ọ̀tá mi. Olúwa o, ìbá àṣàdúgbò ìní ẹwà, kódà kájọ máa gbé nulẹ̀, oko ìbànújẹ́ bá ń sọ lù ọ́. Sórí àwọn èèyàn dẹ̀ gbọ́ gbogbo ohun tó ń sọ yẹn. Irú èèyàn wa nìwọ, irú onígbàgbọ́ wo nìwọ báyìí? Tó ń fi tiẹ̀ dí táwọn lòmíì lọ́wọ́, tó wá sọ gbogbo èèyàn dọ̀tá ara ẹ̀. Ẹlòmíì lọ́fọ̀tá yí rẹ̀ po, kì í sì pàwọn èèyàn láìkí ẹ̀, ìwà rẹ̀ ni ò dáa. Gbogbo èèyàn ní furasí, gbogbo èèyàn làjẹ́, gbogbo èèyàn ló sọ. Bí a bá gbé nǹkan fún kò ní gbà, bí a sì gbé fún bọ́bàgbà kò ní jẹ́. Gbogbo èèyàn ní ó furasí. Àwọn èèyàn ti dán ọmọ wọn ní súnmọ́. Àjẹlùmọ̀ ni ẹ má gbé fún kò ní jẹ́ ẹ, ọmọ yìí má yí dá, wọ́n má yí dá because ó ti ó lè ṣe wá rí báyìí. Ńgbà tó jẹ́ pẹ́lú mi ọ̀lẹ́rìí rere níwájú ìyàwó ẹ̀kọ́, lẹ́rìí rere níwájú ọkọ, sí òun lọ́wọ́ àlẹ́rìí rere níwájú àwọn èèyàn. Àwa lè wàásù wàásù àwọn èèyàn jọyìn, àwọn èèyàn wàásù, òun sì á wá sọ́ọ̀sì, ayé èrè ò lè jẹ́ kan wà. Ẹ̀kọ́ lọ́wọ́ ọ̀tún kù mọ́ lọ́wọ́ òsì, àwa ń pe làárò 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 làárò. Bí làárò bá rí ẹ̀kọ́ ọwọ́ ọ̀tún, tó bá rí kù mọ́ ọwọ́ òsì kò ní wà. Ẹni tó mú wá ṣọ́ọ̀ṣì, ìgbé ayé ẹlòmíì nínú ṣọ́ọ̀ṣì ó lè le lọ. Tẹ́ ẹ bá ti mẹ́nìkan wá ṣọ́ọ̀ṣì, ẹ jẹ́ máa sọ fún pé wò ó, má wò wò àwọn ará ṣọ́ọ̀ṣì o, Jésù ni ọgbájúmọ́ o. Àwọn ọmọ ìjọ náà ní ọ̀jẹ́jẹ́ ó kùnà o. Jésù ni ọgbà. Tẹ́ ẹ bá ti kì í láyà bẹ́ẹ̀, àpẹẹrẹ búburú tí ń rí láàrin àwọn tó bá ń ṣọ́ọ̀ṣì ni òní jẹ́ ó dúró. Bí wọ́n rèé. Iṣẹ́ àwọn Àpọ́sítélì 20 ẹsẹ̀ 33 to 35. Máa gbọ́n tí Paul sọ, ó ní èmi kò sí ojú kòkòrò fàdákà tàbí wúrà tàbí aṣọ ẹnikẹ́ni. Ṣe ti rí ẹ̀kọ́ tó ga jùlọ tó ń fi kọ́ àwọn èèyàn báyìí? Ẹ̀yin ti kára yín sáà mọ̀ pé ọwọ́ wọ̀nyí ni ó ṣiṣẹ́ fún àìní mi àti ti àwọn tí ó wà pẹ̀lú mi. Nínú ohun gbogbo mo fi àpẹẹrẹ fún yín pé nípa ṣíṣe bẹ́ẹ̀, mo fi àpẹẹrẹ fún yín pé nípa ṣíṣe bẹ́ẹ̀ ó yẹ kí ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́, kí ẹ sì máa rántí ọ̀rọ̀ Jésù Olúwa bí òun tìkára rẹ̀ ti wí pé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. Pásítọ̀ tí ìsàdá mẹ́wàá tí sì ń gbà á. Pásítọ̀ tí ì dá ọrẹ tí ó di ìkúùkù lásán tí ó sì máa gbàdúrà fún ọmọ ìjọ. Nígbà tá à ń mú ọrẹ wá tó pásítọ̀ mú wá, tó lo àṣẹ, tó lo ọtọ́rìtì pò ń jẹ́ pásítọ̀, aṣọ rẹ̀ àpọ́n. Ọlọ́run ìṣojú ìṣáájú èèyàn o. Ohun tí pásítọ̀ bá fẹ́ kọ́ ọmọ ìjọ ṣe òní kọ́kọ́kọ́ ṣe. Ọlọ́run ìṣojú ìṣáájú èèyàn. Ó ní ẹ̀yin náà mọ̀ wípé mo fi àpẹẹrẹ fún yín pé nípa ṣíṣe bí mo ṣe ń ṣe kẹ́ ẹ máa ran àwọn aláìlera lọ́wọ́. Ní tí n bá ń ṣe ni kẹ́ ẹ máa ṣe. Ẹ já wo Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 16. Kọ́ríńtì kìíní orí 4 ẹsẹ̀ 16, so ti sí 4:16. Ó ní nítorí náà mo bẹ̀ yín, ẹ máa ṣe àfarawé mi, ẹ máa ṣe àfarawé mi. Ní orí keje, Kọ́ríńtì kìíní náà ní orí keje ẹsẹ̀ keje, ó nítorí mo fẹ́ kí gbogbo ènìyàn kí ó dàbí èmi tìkára mi. Bí mo ṣe rí, mo fẹ́ kí gbogbo yín ó rí. Ẹ̀kọ́ tó ga jù lọ́nu tí Paul ń sọ nìyẹn. Ní orí 11 ẹsẹ̀ 1, ó ní ẹ máa ṣe àfarawé mi, àní gẹ́gẹ́ bí èmi ti ń ṣe àfarawé Kristi. Fílípì orí 3 ẹsẹ̀ 17, ará ẹ jùmọ̀ ṣe àfarawé mi, ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹ ti rí wa.
Fún àpẹẹrẹ, ẹ ṣàfarawé mi orí 4 ẹsẹ̀ 9, nǹkan wọn ni tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi. Ah, mo láìkí ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan wọn ni tẹ́ ẹ ti kọ́, kì í ṣe pa akọ́yìn nìkan, tẹ́ ẹ ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n. Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. Ẹ máa ṣe wọ́n. Nta ẹ rí lọ́wọ́ wa, ẹ máa ṣe wọ́n. Ṣé ẹ rí káwa máa lu ìyàwó wa? Ṣé ẹ rí káwa máa bá ìyàwó wa yóò dì? Ṣé ẹ gbọ́gbọ́n mi sí omi òtó? Ẹ gbọ́ wàhálà. Ntẹ́ ẹ rí lọ́wọ́ wa, ẹ máa ṣe wọ́n. Ewu wà nínú àpẹẹrẹ búburú o. Tí wọ́n bá sọ yẹn tá a lọ gbàdúrà. Ewu wà ńbẹ̀ o, kò jẹ́ àpẹẹrẹ búburú àwọn èèyàn. Wo ewu pọ̀ ńbẹ̀ o. Matthew 15 ẹsẹ̀ 14. Ẹ jọ̀wọ́ wọn sí, Jésù ló ń sọ̀rọ̀. Afọ́jú tí ń fọ̀nà afọ́jú ni wọ́n. Bí afọ́jú bá sì ń fọ̀nà afọ́jú, àwọn méjèèjì ní ó ṣubú sínú ihò. Ẹ ṣàfihàn lẹ̀. Ẹni tí ń darí ọmọnà kò lápẹẹrẹ rere. Bó lẹ́ni tí à ń darí rere ó sì wá lápẹẹrẹ. Nígbà tí bàbá ọ̀dà tí ìyá ọ̀dà ọ̀nà dàtọ́mọ́ fífẹ́ dáa. Nígbà pásítọ̀ sá lórí, ọ̀nà wo náà ọmọ àjọ òfin ní yí lórí ń tiẹ̀. Ẹ̀yin ará, ewu àkọ́kọ́ ó ní ewu ìṣinilọ́nà tó burú jáì. Tó o bá ti lápẹẹrẹ rere táwọn èèyàn sì ń wú ọ, ó fà yí ẹ̀ sì hàn lọ́nà tí wọ́n rò pé bó ṣe ń ṣe nǹkan lọ́dà. Wọn ò ní mọ̀ ìpè tó ń ṣe yẹn ó lòdì. Ó ṣì àwọn èèyàn lọ́nà gidi. Ó ṣì wọ́n lọ́nà gidi gidigidi. Tó o bá fi ayé ẹ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ burúkú láyé rẹ máa máa kọ́ wọn. Ayé ẹ máa máa ṣì wọ́n lọ́nà. Bí ìbá ṣe pé èmi born again, mo bá Jésù pàdé kémi tó dé ṣọ́ọ̀ṣì, èmi ìbá lérò pé kò sí nǹkan tó burú nù kí wòlíì kọ́ máa fọ ọmọ ẹ̀ ṣépè. Torí wòlíì wa àgbà náà láàárọ̀ Sunday orí èpè lábàá tí ọmọ gbé ọmọ ẹ̀ ṣépè. Bí ó bá jẹ́ pé èmi ti gba Jésù, mọ́ ọmọ ìyàtọ̀ láàrin rere àti búburú, lẹ́yìn ọba tiẹ̀ sí ọ̀yẹ́ kó jẹ́ wòlíì ní ọmọ ṣépè. Wo ẹni tí ọmọ wọ̀ tún yàtọ̀ sọ́wọ́ òsì, tó bá rí ọ pọ̀ ń wá ṣọ́ọ̀ṣì lásán, yóò tún rò pé ẹni mímọ́ ni ọ. Pọ̀ ń wá ṣọ́ọ̀ṣì lásán, pọ̀ ń wá ṣọ́ọ̀ṣì lásán pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ, yóò tún rò pé ẹni mímọ́ ni ọ. Tó bá rí nǹkan tí kankan lọ́wọ́ rẹ, yóò tún rò pé nọ́mà, pé ìyẹn ìṣẹ̀ṣẹ̀, ìyẹn ìṣẹ̀ṣẹ̀, ìyẹn ìṣẹ̀ṣẹ̀, àà màá mọ̀ mọ̀ wọ́n náà, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀, ìyẹn ò ṣẹ̀ṣẹ̀, àjẹ́ pé ìṣẹ̀ṣẹ̀, àjẹ́ pé ìṣẹ̀ṣẹ̀. Wọ́n kàn rí ọ́n di ẹmu ni o. Aláìgbàgbọ́ rí ọ́n di máa kò lè jẹ́sẹ̀. Tó bá jẹ́sẹ̀ ni ẹni ò ní máa, kò ní máa mú. Tàbọ̀ bá pẹlẹbẹ lẹ́nu, pẹlẹbẹ ò lè jẹ́sẹ̀. Ayé rẹ̀ ó sì máa sin àlọ́nà. Pẹlẹbẹ ò lè jẹ́ ẹ̀ṣẹ̀. Tàbí pẹlẹbẹ bá jẹ́sẹ̀ ni mo jẹ́rìí ẹni kò ní máa mú. Kò ní máa mú. Pẹ̀lú ṣọ́ọ̀ṣì tí ń lọ àtọ̀rọ̀ tí ń gbọ́, pẹlẹbẹ ò yẹ kó jẹ́ ẹ̀ṣẹ̀. Àmì nǹkan tó máa ń sọ yìí ọ dáadáa. Tí wọ́n bá rí pé oní girlfriend wà ní support lásán nìyẹn, òfin support ìyàwó ni. Ìyàwó yẹn ti ń bóyá ó ti ń dẹnu kọlẹ̀ tiẹ̀ pé wọ́n á ní pé kọ́ wọ́ ẹnìkan tí wọ́n máa ràn lọ́wọ́, ìyẹn ò lè jẹ́sẹ̀. Ńgbà wọn kà mọ́ ọ́ la, wọn kà mọ́ ọ́ wọ́n ní mọ́ bí ọ́, wọ́n ti gbàgbọ́ pé ó nọ́mà bó ṣe ń ṣe yẹn. Ewu sí ni lọ́nà ni o. Ewu wá wà fẹ́ tó ṣe afọ́jú lọ́nà o. Kò sáyè láti máa mú ìlọ́dún báìbù o. Tí ayé rẹ bá ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ burúkú, tí ayé rẹ ò jẹ́ káwọn èèyàn ọmọ ìgbàgbọ́ tòótọ́ mọ́, kò sọ́nà kọ́ mọ́ wọ̀ náà. Ọ̀ wọ̀ náà kò tọ̀rọ̀ mọ́ sọ́fọ̀ yẹn o. Tí ayé rẹ ọba darí àwọn èèyàn kàn wú ọba kan sọ pé yes, bó ṣe yẹ kí Kírísítẹ́nì rí rè. Tàbí ọ̀nà ẹ́fíìsì àpẹẹrẹ búburú, àwọn èèyàn tó ti mú òótọ́, wọ́n wá rí pé ìwọ ò gbé ìgbé ayé tó standard òtítọ́ nínú Bíbélì. Àwọn aláìgbàgbọ́ mọ́ òótọ́ wọn ò tẹ́lẹ̀ ní, wọ́n wá fi ọ́ sàgbẹ́, wọ́n á ní yes, síbí èèyàn àwọn tó bá wá gba Jésù gan, wọ́n wà máa kórìíra wọn, wọ́n wà fẹ́ràn tiẹ̀, ayé rẹ̀ ọ̀dànù. And you see, Èwo ní ṣọ́ọ̀ṣì ojoojúmọ́? Bá nǹkan rí báyìí, Sunday nìkan ni. Ó sú mi o. Ó sì wá di pé ṣọ́ọ̀ṣì wá dojoojúmọ́, òní àdúrà, ọ̀la àsọjí, ọ̀túnla àwẹ̀. Ó sú mi o. Bàbá yàtọ̀ wọn tún náà ń lọ evangelism. Ṣe bẹ́ẹ̀ nìkan rèé? Ṣé bí ṣọ́ọ̀ṣì kan náà ní àníyàn jọ ń lọ? Àbí màmá ń jò lẹ lọ ṣọ́ọ̀ṣì? Àní Sunday ni. Kí ló ní? Àní Jímọ̀. Ń jò lẹ́tún lọ ṣọ́ọ̀ṣì? Ó tún dọ̀tún la. Ó gbàgbọ́ gidi lélẹ́yìí. Ẹ̀yin ọ̀gbájú. Ẹ bó ṣe yẹ kó rí nìyẹn. Ìwọ ni ká wá wá ṣọ́ọ̀ṣì mọ́ rí tí wọ́n bá fi ọ́ ṣerú àpẹẹrẹ bẹ́ẹ̀, inú náà lọ́ọ̀lọ́. Ewu kejì, ewu jíjá Ọlọ́run kulẹ̀. Ewu jíjá Ọlọ́run kulẹ̀. Ọlọ́run retí. Tó bá lọ ka ìwé Àìsáyà orí 5 ẹsẹ̀ 1 to 2, Ọlọ́run ló ní ọgbà àjàrà kan. Òun retí kó hu tó dáa, ó ní nǹkan burúkú ló hù jáde. Nígbà tá a tún nínú Luke orí 13 ẹsẹ̀ 6 to 7, Bíbélì sọ fún wa nípa ọgbà àjàrà kan tí ẹni tó ní wọbẹ̀ tó ń retí àti ká èso ńbẹ̀, tí ò gbá èso lórí ẹ̀, tó ní kó gé lulẹ̀, èsì tí wọ́n máa fi gbilẹ̀ lásán. Ọjà Ọlọ́run kulẹ̀, ayé rẹ̀ wá jẹ́ Ọlọ́run kulẹ̀. Ọ̀pọ̀ ayé ẹ jẹ́ Ọlọ́run kulẹ̀ nìyẹn. Ká sọ̀rọ̀ tó báyìí, káyé rẹ̀ torí bó ṣe rí, ọjà Ọlọ́run kulẹ̀ ni. Tí àbá wá jẹ́ Ọlọ́run kulẹ̀, ó lé o. Kọ́lọ́n sọ pé àwọn ọ̀wọ́ ò sì tó ẹni agbójú okùn létí ọ̀jẹ̀ ni agba. Finally, ó ní ewu ọ̀run àpáàdì. Tí ayé rẹ̀ ọ̀bá kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ rere, ó lè wọ náà o. Èmi ìtàn yẹn o, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o. Ní ọ̀jẹ̀ kọ́rẹ́ mi ọ̀pọ̀. Tọ́ ọ̀bà fẹ́ràn òótọ́ o, àlejò gbé, àlejò wà. Tí ayé rẹ bá ń kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ búburú, tó ń darí àwọn èèyàn lọ sọ́run àpáàdì, ìwọ náà ò lè lọ ọ̀run rere. Ò lè lọ. Ò lè wọ́n náà mọ̀. Ṣé ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ ká máa wàásù yẹn? Sọ àṣẹ máa wàásù yẹn fún ẹni. Ọmọ darí yẹn wọnú igbó, ìwọ wà jánà. Ọmọ fáwọn èèyàn ní nǹkan ní ọbẹ̀ kíkan jẹ, ìwọ wà jáde dùn. Ọgbọ́n tọrọ lọ́n sọ ni pé ẹ bá fẹ́ ká lọ sí gbèkùn, ìgbèkùn ni ọ lọ. Ìwọ tó ń ráwọn èèyàn lọ sínú ìgbèkùn, ìwọ gan wà ní lọ gbé ọ lọ. Ìwọ tó ń ráwọn èèyàn lọ nínú iná, ìwọ náà wà ní wọ náà ọ wọ bẹ́ẹ̀. Why? Because ìwọ ní ẹ rí tí gbàgbọ́ ògùn wọn ṣe mọ́. Ìwọ ní ẹ rí. Bí à ń fún ọ lápẹẹrẹ kan kó tó di pé máa mú close, kó lè mọ tí mò ń sọ, kó lè bá yí ọ dáadáa. Nínú ìjọ kan, pásítọ̀ kan wà, ọmọ ìjọ kan wà níbẹ̀. Ọmọ ìjọ yẹn náà ní àbúrò kan tí wọ́n jọ wà ńbẹ̀. Àbúrò ọmọ ìjọ yẹn ó wá ń lọ ń kọ́ iṣẹ́ lọ́dọ̀ pásítọ̀ yẹn. Torí pásítọ̀ yẹn ṣe pásítọ̀ nìkan ló ń ṣe, ó tún ṣe iṣẹ́ ọwọ́ kan. Àbúrò ọmọ ìjọ wa fi àbúrò rẹ̀ sí ọ̀dọ̀ pásítọ̀ pé kó máa kọ́ṣẹ́ ńbẹ̀. Ó wá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ pásítọ̀ yẹn, ọmọbìnrin ni o. Ó wá ń kọ́ṣẹ́ lọ́dọ̀ pásítọ̀ yẹn. Ká tó wí á tó fọ̀, pásítọ̀ ti kí àbúrò ọmọ ìjọ mọ́lẹ̀, òun náà wà ní ṣọ́ọ̀ṣì o. Ó fún un lóyún. Gbogbo ẹ̀ di túkantúkan, ó di ránhunràhun. Ntí màá ń sọ bí nǹkan tó lágbára ni o. Ibi mo wá ń lọ rèé. Ǹjẹ́ a mọ̀ pé torí nǹkan tí pásítọ̀ ṣe yẹn, ọmọ ìjọ rẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n fún ọmọ tí wọ́n fún lóyún yìí, òun náà wá rò pé ntí pásítọ̀ àwọn fi lè ṣeré ilé, á jẹ́ pé ó fi ọmọ yẹn dò ní o, ó wà nílé rẹ̀ o, ìyàwó pásítọ̀ ti di méjì o. Bóun náà ṣe ṣiṣẹ́ gbọ́n kan náà bá kú church, ló bá lọ church mi, ló náà bá lọ fẹ́ ìyàwó mi, léyàwó tiẹ̀ náà tó náà ṣe wedding. Pásítọ̀ ṣe wedding, ọmọ ìjọ náà ṣe wedding o. Pásítọ̀ tó ṣe wedding, ọfọ́ lè nǹkan lóyún, àbúrò ẹ̀ tó ẹ̀gbọ́n ẹ̀ tó fún lóyún náà bá jáde kó ṣọ́ọ̀ṣì náà bá lọ fẹ́ nìkan náà lóyún. Pé àjẹ́ pé ńgbà pásítọ̀ àwọn ti lè ṣeré ẹ̀, àjẹ́ pé kò sí nǹkan tó fi ń ṣe ní. Ibi ọwọ́ aburú sí rèé o. Ẹ wá gbọ́, ọmọ ìjọ tó ṣerú nǹkan báyẹn, òun ò sì láyé má bó ti kú. Pásítọ̀ tó kó bá sì wà láyé, ṣùgbọ́n kò tí ì ṣàtúnṣe ọ̀nà ẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Ọ̀ sọ̀rọ̀ ẹ̀, má jẹ́ ó kó bá o. Tẹ́nìkan bá ti wà tí ọ̀ lápẹ̀rẹ̀ dédé, má bá mi mọ́. Sọ fún to space, èmi máa sọ. Wo, mo ti sọ fún èèyàn rí, má dé ilé mi mọ́, má dé ìmọ̀ o. Èmi lé ń tèmi.
Ní ọ̀jẹ̀ ẹlòmíì gan ojú ló fi ń fẹ́ mi, kò fọkàn fẹ́ mi torí kò fún òótọ́. Èmi ò sì ń sọ̀rí àpàpàǹdodo. Pásítọ̀ kan àti máa wá mi wá láti Ìbàdàn, mo sọ fún yín. Ọjọ́ tó bá dẹ̀ wá, ohun tí bá ní màá fún un gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo gbàgbọ́ ní ká máa fi fún ni. Á dẹ̀ lọ. Ọjọ́ kan tó dé, mo wá ń wo ìgbésẹ̀ bó ṣe ń ṣe. Mo rò pé ara rẹ̀ ọ̀balẹ̀ ń ṣe wọ́n wọn náà. Ah, daddy, daddy, ẹ̀kẹ́lẹ́ daddy, ẹ̀kẹ́lẹ́ daddy, ọtún yẹ wọ́n daddy, ẹ̀kẹ́lẹ́ sà, ẹ̀ ah, jókòó, kí ló ṣẹlẹ̀? Mo á sún mọ́, àṣọ ti yó. Pásítọ̀ ni o, àṣọ ti mu ti yó. Mo á rí pọ́tí rùn lẹ́nu ẹ̀. Mo ní ah, mo á sún mọ́ ní yé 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 yé. Ẹ̀ pásítọ̀, ẹ mutí. Ṣe pé mo ń pọ̀ náà o, mo mọ̀ pé máa mọ̀ o, mo mọ̀ pé máa mọ̀ o, mo ṣe pé mo ń pọ̀ náà o, mo kàn ìwọ̀nba náà ni o. Ìwọ̀nba lẹ́mú. Ẹ̀ẹ́dí bó ṣe da ìwà yín rú, ẹ̀ẹ́dí bó tiẹ̀ ti dọwọ́ rú gidi gan báyìí. Ọwọ́ jíà yìí ti dàrú náà o. Ọmọ ìpè gbogbo ohun tí mò ń fún yín, ní tẹ́ fi ń ṣe rèé. Tí n bá wà àmọ́lẹ̀ sì sọ lẹ́nu gbà. Mo ní sáà mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ̀kalẹ̀ tẹ́ ẹ ṣẹ́wọ́ sí ọ̀kadà, tẹ́ ẹ dákọ̀ mi ní ń gbé yín bọ̀ lọ́dọ̀ mi. Sẹ́mi ọ̀pọ̀ ọlọ́kadà tó gbé yín yóò gbóòórùn ọtí lẹ́nu yín, ó ti mọ̀ pé ah, pásítọ̀ Mọ́kànjú yìí ní àlejò burúkú, àwọn àlejò èèyàn rí ní wọ́n máa wá wá èèyàn Ọlọ́run ní àmọ́ kì í sẹ́yìn nìkan lẹ́yìn gbá àwọn èèyàn wá sọ́dọ̀ mi, kì í ṣe ọlọ́kadà tí tó gbé wá yẹn, kì í ṣe ọlọ́kadà yìí nìkan ló máa ń gbé àwọn èèyàn sọ́dọ̀ mi, kì í sẹ́yìn nìkan ní wọ́n máa ń gbé. Mo ní àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wọ́n máa ń gbé wá, àwọn tó dẹ̀ máa ń wá mi wọ èèyàn Ọlọ́run ni wọ́n tí wọ́n ti mọ̀, tí wọ́n ti wọ́n ti ẹ̀ ti bá ń sọ, ṣé àbí tí wọ́n bá ti ń dá àwọn tí àwọn ti mọ̀ bẹ́ẹ̀, ọ̀dọ̀ pásítọ̀ Mọ́kànjú lẹ́nu ọ̀yẹ́ ẹ̀ jókòó. Àwọn èèyàn tí wọ́n máa ń gbé wá yẹn ti mọ̀ pé àwọn èèyàn gidi ni wọ́n máa ń gbé wá sọ́dọ̀ mi, èèyàn Ọlọ́run, àwọn pásítọ̀ tó òde bí rí. Mo ní wọ́n wá gbé yín, mo ní yé, mo lọ́lọ́kadà yín ọ̀dẹ̀ tí gbóòórùn ọtí lẹ́nu yín báyìí ó wà ní gbò náà ni pásítọ̀ Mọ́kànjú náà wá ń gba àwọn pásítọ̀ tí wọ́n mu tí yìí láàyè láti máa wá. Ó ti rò àìmọye táwọn èèyàn ó rò tó ní sọ, tó sì máa fi hùwà sí yẹn, tó sì máa sọ̀rọ̀ èèyàn níbi téèyàn ò sí ń bẹ̀, n tó ṣe tó sì máa rojú ẹ̀ mọ́ lẹ́sẹ̀ torí pé ọ̀rọ̀ yẹn jò tọ́. Mo ní sọ ọlọ́kadà tó gbé wọn ti gbóòórùn ọtí lẹ́nu yín. Now mo á ké sí ọmọ mi tó wà lára mi ní wá, má fún ní kí ọ̀kadà. Èló ní owó mọ́tò tí ó gbé padà Ìbàdàn? Ngbà yẹn ₦200 sí ni, ₦200. Mo á fún wọn ní ẹgbàá ₦200. Ó yẹ bọ́ sórí ọ̀kadà. Ẹ wo bí dáadáa o, tẹ́ ẹ bá ti ń lọ, ẹ bu yẹ̀pẹ̀ bí lọ́wọ́. Mi ò sọ pé tí mo ṣe dáa o, bẹ́ẹ̀ bá fẹ́ dà ní lẹ́jọ́ o, ẹ lè sọ pé wọn láàánú, n sọ pé tí mo ṣe dáa o. Ẹjọ́ tẹ́ bá fẹ́ dá mi, ẹ dá mi o, ẹ̀yin ni mo bá sọ̀rọ̀ o. Bu èèpẹ̀ bí lọ́wọ́, ẹ má jẹ́ rí bí mọ́ o, ẹ má wá ń wá mọ́ o. Ṣé ẹ ti gbọ́? Wọn náà gbọ́. Ṣé ẹ ti gbọ́? Tẹ́ ẹ tí n bá tún rí ń bí, ò ní jẹ́ ẹ lọ lé o, ilé ọlọ́pàá lẹ́sùn o. Ó yẹ jókòó lórí ọ̀kadà, mi ò sì rú lọ́lọ́. Látọjọ́ yìí mi ò fojú mi kàn mọ́. Gbọ́, àwọn èèyàn tí ó bá ń bá wọn rìn, ìwà kan náà lẹ́yìn rò pé ẹjọ́ kù. Ló fi yẹ kó o select ọ̀rẹ́. Àwọn dédé bá yẹn sọ̀rọ̀ ẹ tipátipá. Wo ẹ̀kọ́ tó ga jùlọ tó lè kó èèyàn. Jẹ́ káwọn èèyàn rí àpẹẹrẹ lára ẹ. Ẹn tí wo tọ́ ọ bá ní ọ̀rẹ́ kan tí ń ṣe bálabàla pé mi ò rò pé àjọ rìn mọ́ o. Because wọ́n rò pé bó o ṣe ń ṣe yìí, wọ́n rò pé mi mọ̀ nǹkan. Sọ pé wọ́n mọ̀ wá mọ́ra wa, wọ́n mọ̀ pọ̀ rẹ̀ ni wá. Tọ́ ti pé bó ṣe máa ṣe rèé. Ẹ́ bó ṣe máa ṣe rèé. Èmi èrè ò ní rìn mọ́ o. Àjákù lẹ́yìn ara wa nìyẹn. Tá a bá jó lóòótọ́ débẹ̀ yẹn àti dọ́run máa nira. Ẹ̀kọ́ tó ga jùlọ ìgbésí ayé tó bá ń wo tí o bá gbé ìgbésí ayé tó yẹ, àwọn yóò tún mọ tó lè ṣe. Ẹ jẹ́ mọ́ dọ́dọ̀ rẹ̀, ẹ má gbélé lọ́dọ̀ ẹ̀ kò ní gbà. Àti ẹ̀rí lọ́wọ́ ẹ̀rí. Yọ kàn máa wàásù Jésù fún yín ni, ẹ má wulẹ̀ já fi lọ, kò ní gbà, kò ní bá a pín bẹ́ẹ̀ o. Kò ní bá a pín bẹ́ẹ̀. Wọ́n ti mọ̀ wà tó lè hù. Ẹ̀kọ́ wo láyé ẹ̀ ń kọ́ ẹlòmíì? Ẹ̀kọ́ tó ga jùlọ. Dìde dúró, a fẹ́ lọ gbàdúrà. Ọlọ́run ṣàánú mi. A nílò àti gbàdúrà. Táyé rẹ ọmọ bá máa bá tàwọn èèyàn jẹ́ lọ, tí ó sì rò pé nǹkan rẹ ló ń ṣe. Ọlọ́run ò ṣe mí ní àpẹẹrẹ rere fún gbogbo.